Ohùn rẹ̀ dùn púpọ̀ láti gbọ́, adùn ní láti rojú rẹ̀. Èmi yọ̀ nínú rẹ̀, èmi yọ̀ nínú rẹ̀. Gbà gbogbo ló fi ayọ̀ kún ọkàn mi, torí èmi yọ̀ nínú rẹ̀. Ẹ bá mi kọ, èmi yọ̀ nínú rẹ̀, èmi yọ̀ nínú rẹ̀. Gbà gbogbo ló fi ayọ̀ kún ọkàn mi, torí èmi yọ̀ nínú rẹ̀. Kò sú wa láti máa kọ orin tí ìgbàanì. Ògo fọ́lọ́run, hallelujah. A ó fi ìgbàgbọ́ kọrin náà sókè kíkan. Ògo fọ́lọ́run, hallelujah. Ọmọ Ọlọ́run nìyẹn tán láti máa bú sáyọ̀ pé ọ̀nà ìyè wá sí ọkàn wa ṣàfẹ́rí rẹ̀. Nígbò ṣe a òde àfihàn bá wa ológo. Ògo fọ́lọ́run, ẹ́ ògo fọ́lọ́run, ògo fọ́lọ́run, hallelujah. Nígbò ṣe a òde àfihàn bá wa olóore. Ògo fọ́lọ́run, hallelujah. Bẹ́ẹ̀ ni, nígbò ṣe a ó dé ààfin ọba wa ológo, ààfin ọba wa olóore. Ọkàn mi yọ̀ nínú Olúwa, inú mi sì dùn láti máa yìn ọ́ lógo lójoojúmọ́, nítorí pé ẹ sì mọ̀ pé bí èmi bá ti dé sórí ètò, ń mọ̀ pé Ọlọ́run ni olùtùnú mi, ń mọ̀ pé Ọlọ́run lálábàárò mi, ń mọ̀ pé Ọlọ́run láláfẹ̀yìntì tèmi, nítorí pé kí ni, òun náà ní ń kẹ́ mi, òun ní ń ṣọ́ mi, òun ní ń pa mí mọ́. Lẹ́yìn ojú gbogbo yín tẹ̀sí ti darapọ̀ mọ́ mi, ẹ ti mọ̀ pé Ọlọ́run náà ní jọ ń ṣọ́ wa. Òun náà ló yẹ ká máa fi gbogbo ọpẹ́ wa fún, òun ló yẹ ká máa fi gbogbo ìyìn wa fún lójoojúmọ́. Kò ní sú wa láti máa kọrin ti ìgbàanì ẹ̀ láṣẹ Ọlọ́run ọba mi ọba òkè. Ẹ kí n máa fi eléyìí kí wa káàbọ̀ sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín lénìí. Orúkọ tèmi ò tí ì yípadà, Ọlá Ọ̀nàbánjọ ni mò ń jẹ́. Aya Olúwa ṣeun ńlá fún mi. Ẹ̀yin kan á pè mí ní èdìdí ìfẹ́, èmi ni mò ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ̀yin kan á tún pè mí ní ìyá gbogbo ìfẹ́. Ẹ ti mọ̀ pé bí ìfẹ́ bí ìfẹ́ náà ní ṣe máa ń ṣe ọlá. Ẹ o, ẹ ti mọ̀ pé tí n bá ti dé ní àyájọ́ ọjọ́ tèmi yìí báyìí, èmi àti àwọn ìránṣẹ́ Ọlọ́run náà làjìjọ máa ń wá. Ṣé wá rí ìránṣẹ́ Ọlọ́run alààyè tá jọ sọ̀rọ̀ lénìí, àrà ọ̀tọ̀, àrà ọ̀tún náà ló bá dé, nítorí pé àwọn bàá mi àgbà nínú Olúwa náà ni. Bí ó bá tó àsìkò, ń mú ojú wọn, ń mú wá fún yín. Ọ̀rọ̀ tí a fi gbára níyànjú lénìí, òun ni mo pè ní àdúrà. Gbogbo wa la ti máa ń gbọ́ ọ̀rọ̀ àdúrà yìí lójoojúmọ́. Wọ́n pé àdúrà, àdúrà, àdúrà dà, àdúrà ṣe pàtàkì, àdúrà lénìí, àdúrà lọ́la. Àwọn kan á tiẹ̀ pé àdúrà ni ọ̀pá Krìstẹ́nì. Ẹ jọ̀ọ́, ṣé ọ̀pá Krìstẹ́nì nìkan làdúrà ni? Ọ̀pá gbogbo èèyàn pátápátá ni àdúrà. Nítorí pé ilé ayé tí ò bá sí àdúrà, ilé ayé bẹ́ẹ̀ òtún bá ń tẹ́ ni, òfúùtù fẹ́ẹ̀ tẹ́ ni. Àwọn Yorùbá ó pè é àṣà tí ò ní kọ́ún. Àdúrà ó ṣe pàtàkì nínú ilé ayé wa. Bá a sì ṣe súnmọ́ ọ̀rọ̀ àdúrà yìí tó, ohun tó máa ń dùn mí lọ́kàn, òun náà ni pé a kì í gbà á, a kì í mú un lò. Ẹ pé, "Ah, màá gbàdúrà lọ́la, ó ti rẹ̀ mí jàre, mo fẹ́ sùn. Ah, ẹ jẹ́ kí n fọ, mo ti fọkàn mi gbà á." Bẹ́ẹ̀ ọkàn ẹ tó fi ń gbà òun, òun ro ohun táwọn ọmọ rẹ̀ ó jẹ sùn. Ọkàn ẹ tó fi ń gbà òun, ah, kí lọkọ mi ó ṣe? Ọkàn ẹ tó fi ń gbà òun, o ti ń ròyìn alágbájá tó jẹ́ lówó, owó gbá, owó àwo, owó òṣàsùn. Àdúrà, òun ni fìtílà, òun ló yẹ kó jẹ́ fìtílà fún wa ní gbogbo ibi tá a bá ń lọ pátápátá. Ohun tó máa ń dùn mí, òun náà ni pé a pé àdúrà o, ó sún mọ́ wa o, a lè, a mọ rírì ẹ o, a mọ kókó ẹ o, ṣùgbọ́n a ní máa gbà á. A ní máa fi ẹnu wa sọ ohun tó dáa, tó dáa tá a fẹ́ máa rí, ohun tí à ń pè ládùrá náà nù. Bó bá lanu rẹ, kó sì fi sọ ohun tó dáa sínú ayé ara rẹ. Ah, Olúwa o, bí mo ti ń jáde lọ lénìí o, jẹ́ ń bó, má jẹ́ kí ọ̀nà mi níre o, ṣàánú mi o, má jẹ́ kí àwọn alágbèédá kan pàdé mi lọ́nà o, àti bẹ́ẹ̀ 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 lọ. A ó sì rí pé gbogbo ohun tó dáa tó dáa Tá a bá sọ sínú ayé ara wa, yóò sì wá sí ìmúṣẹ náà ni. Ẹ dákun, àdúrà ó ṣe pàtàkì. Àdúrà ó ṣe pàtàkì, ó sì ṣe kókó nínú ayé wa. Ẹ jẹ́ ká mú àdúrà, ká mú lọ́kùnkúndùn. Ẹ má jẹ́ ká máa fi àdúrà de àsìkò tó bá wù wá. Ẹ jẹ́ ká yàn án mọ́ iṣẹ́ bá a ṣe gba iṣẹ́ òòjọ́ wa, ká yàn án mọ́. A sì wá rí pé gbogbo ohun tí a bá dáwọ́lé náà ni ó mọ yọrí sí rere láṣẹ Ọlọ́run ọba mi ọba òkè. Orí ètò ìjíròrò òwúrọ̀ náà ni mo wà lórí Kaftan Television Yorùbá àtìyín gangan gangan. Ẹ jẹ́ ń dé òkè lọ́hùn kí n yin Ọlọ́run ọba mi ọba òkè lógo, ká gbé Ọlọ́run ga. Tí n bá fi máa padà dé, èmi àti bàbá mi tí mò ń perí nínú Olúwa náà làájìjọ padà wá. Wọ́n wá bá wa sọ̀rọ̀ Ọlọ́run, wọ́n tún súre sáyé wa, wọ́n sọ̀rọ̀ àṣẹ sáyé wa, ogun àṣẹ ìdè ajá lè ní. Bẹ́ẹ̀ náà ni, bẹ́ẹ̀ náà ni ó rí. Ẹ kú kalẹ̀, ẹ má tí ì lọ síbi kankan, à ń padà bọ̀. Ọlọ́run tí a kò lè dá dúró, mo gbé ọ̀gá o. Ọlọ́run tí a kò lè dí lọ́wọ́, mo gbé ọ̀gá o. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín gangan. Fún àǹfààní ẹ̀yin tí ẹ ṣẹ̀ ń darapọ̀ mọ́ mi, ẹ mọ̀ pé mo sọ fún wa lẹ́ẹ̀kan. Mo ní orúkọ tèmi Ọlá Ọ̀nàbánjọ, aya Olúwa ṣeun ńlá fún mi. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́, mo tún sọ fún wa pé tí n bá fi máa padà dé, èmi àti ìránṣẹ́ Ọlọ́run alààyè tá a jọ máa sọ̀rọ̀ lénìí, tí wọ́n á tún fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́ wa náà lájọ ń padà bọ̀. Mo sì wá ní ayọ̀ láti sọ fún wa pé èmi àti ìránṣẹ́ Ọlọ́run náà láti tún jọ padà dé báyìí. Wọ́n ti wà lórí ìkàlẹ̀, mo ti gbé àga fún wọn, wọ́n ti jókòó. Bá mi, ẹ káàbọ̀ sórí ètò ìjíròrò òwúrọ̀.
Ẹ ṣé mọ̀.
Ẹ rọra sà. Ẹ̀yin ará ilé, ẹ ti rí bí ó sì lọ lórí ètò lénìí wípé àwọn bá mi àgbà, àwọn bá mi nínú Olúwa náà la jọ padà dé báyìí. Bá mi á sì ṣe àfihàn ara wọn fún yín torí Yorùbá máa ń sọ̀rọ̀ kan wá ní ẹnu oníkàn báyìí náà ti máa ń gbọ́ kàn. Bá mi, ẹ bá mi ṣe àfihàn ara tiyín fún àwọn ará ilé.
Orúkọ tèmi ni Ajínrere Samuel Ajayi.
Ajínrere Samuel Ajayi, tí ẹ ṣe àfihàn ara yín délẹ̀délẹ̀, gbogbo ìnagijẹ tí àwọn èèyàn mọ̀ yín sí, ilé ìjọsìn àti gbogbo ohun tí ẹ fẹ́ káwọn èèyàn mọ̀ nípa yín.
Tí wọ́n, gbogbo èèyàn mọ̀ mí ní Bàbá Zamfara. Nítorí pé nígbà tí mo dé sí Zamfara ni wọ́n create state yẹn. So mo ṣe dé náà create ẹ̀ náà wá kúkú àwọn church máa ń pè mí ní Bàbá Zamfara.
Ní Bàbá Zamfara.
So and àtìgbà yẹn náà lórúkọ yẹn ti ń tẹ̀lé mi káàkiri. So Evangelist Samuel Baba Zamfara.
Evangelist Samuel Baba Zamfara. Ẹ ti rí i pé ìránṣẹ́ Ọlọ́run alààyè, àwọn tí Ọlọ́run ń gbà fún, tí Ọlọ́run sì tún máa máa gbà fún títí láéláé.
Amen.
Ọ̀kan gbòógì lára wọn náà la jọ wà lórí ètò lénìí. Ẹ máa gbọ́ ètò pọ̀ lẹ́nu bàbá wa nítorí pé wọ́n máa sọ fún wa bí iṣẹ́ ìránṣẹ́ bó ṣe bẹ̀rẹ̀, bí wọ́n ṣe bára wọn gan Zamfara, tán ṣe láti ìlú Èkó àti ìlú Boni, láti ìlú Kogi tí bá mi sì bára wọn ní Zamfara, gbogbo ẹ̀ náà la máa sọ lénìí.
Kogi. Bẹ́ẹ̀.
Tá a bá wá kúrò ní abala yẹn tí mo abala tá à ń lọ, wípé abala ọ̀rọ̀ Ọlọ́run ni. Bá mi wá fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́ wa lénìí. Gbogbo ọjọ́ pípẹ́ ó máa ṣe kíni, ó máa fi ẹsẹ̀ fẹ́ ni láṣẹ Ọlọ́run. Bá mi, ẹ jẹ́ n bẹ̀rẹ̀ báyìí gan. Tí ẹ ti wà nídìí iṣẹ́ ìránṣẹ́ yìí, ó ti tó bí ọdún mélòó?
Ó tó 25 years.
25 ọdún, ọdún 25 nídìí iṣẹ́ Olúwa.
But
Kí lẹ ṣe bára yín nídìí iṣẹ́ Olúwa? Bóyá kí ẹ ṣàlàyé díẹ̀ fún wa.
Tẹ́lẹ̀ mo máa ń ṣeré orí ìtàgé.
Eré orí ìtàgé.
Bẹ́ẹ̀ ni, pẹ̀lú bàbá mi kan tó kú lẹ́nu ọjọ́ mẹ́ta yìí.
Kí lorúkọ wọn?
Jimoh Aliu.
Bàbá Jimoh Aliu.
Ẹ̀hẹn. Then mo dẹ̀ máa ń, mo ń ṣe furniture l'Adó Èkìtì. So, but am I going to, sorry, mo ń sọ òyìnbó.
Ẹ máa sọ níṣó.
Ẹ̀hẹn, lílọ mi sí ilẹ̀ Hausa, mo kàn lọ ṣiṣẹ́ kan bẹ́ẹ̀ ni.
Ẹ máa yí mọ́.
Iṣẹ́ yẹn ó wá bọ́ sọ́jọ́ tí wọ́n gbàjọba kúrò lọ́wọ́ Ṣónẹ́kàn. So bó ṣe bí ìlú ṣe dàrú nìyẹn. Mi ò wá lè padà sílẹ̀ Yorùbá mọ́. Ìgbà tí mi lè wá padà mọ́, Ọlọ́run wá sọ fún mi pé òun fẹ́ kí n bẹ̀rẹ̀ iṣẹ́ Olúwa mi.
Mi ò dẹ̀ mọ̀ nípa iṣẹ́ Olúwa yẹn dáadáa.
Ah.
Ó dẹ̀ wá yan ẹnìkan tí mo gbà yẹn pé ẹni yẹn ní Joshua Taiwo. Mo rò pé ẹni yẹn lọ́lọ́run ṣáà lò fún mi tí mo bẹ̀rẹ̀ sí fi grow. Tó títí tí Ọlọ́run wá fi bẹ̀rẹ̀ sí kọ́ mi ní gbogbo oríṣiríṣi nǹkan. Mo pastor Baptist Church fún bí 12 years. Mo dẹ̀ nínú ẹ̀, à ń ṣe Calvary Faith Drama Ministry. So èmi náà ni Ọlọ́run lò láti dá ministry yẹn sílẹ̀ ní Zamfara ń bẹ̀. So àtìgbà yẹn láti bẹ̀rẹ̀ gbogbo Nàìjíríà láti káàkiri.
Bóyá torí pé ẹ tí ń ṣeré orí ìtàgé lẹ ṣe wò pé eré orí ìtàgé tí ẹ̀ ń ṣe nínú ayé kẹ́ ẹ kúkú mú wá sínú.
Rárá. Mi ò tiẹ̀, mo ti kọ̀wé kan rí tí mo sọ pé Jésù kì í ṣe olùgbàlà Yorùbá. Pé Ẹ̀là ni olùgbàlà Yorùbá through Professor Adégòkè Olúbùnbọ̀.
Ẹ̀là, kí ló ń jẹ́ ẹ̀là?
Ẹ̀là ní inú Ifá ló wà. Mo ti sọ pé òun ni bàbá Yorùbá, òun lolùgbàlà Yorùbá, pé àti ẹ̀ṣeré yẹn ńgbà yẹn tí gbogbo ènìyàn wá, tó wá láti Ìlọrin wá, tó wá láti àwọn professors wọ́n wá, wọ́n wá wo eré yẹn ní Èkìtì cinema. So ní Adó Èkìtì ńgbà yẹn. So a ṣe gbogbo nǹkan báwọn yẹn. But ìgbà tí mo wá di Christian dáadáa tán, wọ́n á rí pé irọ́ ni mo mọ̀ ń pa pé
Ṣé ń tanra yín ni?
Pé mo ń tanra mi ni, pé mi ò, pé Jésù gangan ni olùgbàlà gbogbo aráyé. Pé ó wá láti wá gbà wá là ní kúrò lọ́wọ́ ẹbọ àti oríṣiríṣi nǹkan tí gbogbo ènìyàn ń ṣe. So through that, I join àwọn ẹgbẹ́ Christian drama bí Asedram, then gbogbo North ṣá. Àwa lọ́lọ́run fi ṣe olùdarí gbogbo Christian drama bẹ́ẹ̀.
Bá mi, ẹ jẹ́ n padà sẹ́yìn díẹ̀. Kí ni ẹ̀yin ṣe wá bá ń bo gangan lẹ ti bá Jésù pàdé?
Ah, ọ̀rọ̀ ńlá ni o.
Ẹ jẹ́ a gbọ́ díẹ̀ ńbẹ̀.
Mo lè sọ pé Adó Èkìtì mo ti bá Jésù pàdé. Ṣùgbọ́n mi ò gbà láti ṣe because mo fẹ́ràn iṣẹ́ eré orí ìtàgé púpọ̀ ńgbà náà. Oh, mi ò dẹ̀ ṣiṣẹ́ yẹn. Mo rí Kristi fún ara mi. Ó dẹ̀ ń sọ fún mi pé òun fún mi níṣẹ́ pé kí n lọ ṣiṣẹ́ yìí.
Ẹ rí wọn fúnra ara yín?
Yes, mo rí, mo rí.
Wọ́n yọ sí yín lójú oorun àbí lójú ayé?
Pẹ̀lú, mo lè sọ pé ojúran ni. Bí ìgbà tí wọ́n ṣe lé gbogbo oúnjẹ sínú bíbà yìí, tí mo wá dúró lójú kejì, tí mo wá ń retí pé wọ́n á ní Jésù ń bọ̀ níbí léni. Mo wá dúró, mo wá ń retí ìgbà tí Jésù máa dé, ìgbà ó yá ògiri yẹn kúrò. Then mo wá rí Jésù àtàwọn ọmọ ẹ̀yìn ẹ̀. Ah, wọ́n ní, "Ah, Jésù rè." Mo wá dúró, èmi mo dúró sẹ́yìn Assemblies of God. Èmi mo wà lẹ́yìn ẹ̀. Ó wá ní iṣẹ́ tí mo fẹ́ rán yín. Ó ń sọ bẹ́ẹ̀ fún mi pé number 9 ni ministry yín jẹ́ ní the whole world. Pé it's number 9. Pé to that, òun fẹ́ kí n káàkiri. So kò dẹ̀ síbi tí mi ò tí dé Nàìjíríà. Mo ti lọ Kútọ́nù, mo ti lọ Ghana, mo ti lọ sí Cameroon, mo lọ Niger, mo lọ Chad, mo oh, kó tó di pé mo ṣẹ̀ tún wá wá sílẹ̀ Yorùbá, gbogbo Sharia period yẹn, àwa là ń ṣe Satan comot for road ní Zamfara. So to God be the glory ṣá.
Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run láti bí ọdún 25 sẹ́yìn tí ẹ ti wà nídìí iṣẹ́ Olúwa.
Bẹ́ẹ̀ni.
Bàbá wa, nígbà tí ẹ wá ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ Olúwa yẹn, tí ẹ ń mú bọ̀ ní wẹ́rẹ́ wẹ́rẹ́, kí ni àwọn nǹkan tó dúró àbí ó kàn bẹ́ ṣe bẹ̀rẹ̀ báyìí ó dẹ̀ rọrùn ni?
Kò rọrùn o. Challenges tó wà níbẹ̀ ni pé inú CAC láti bẹ̀rẹ̀. So the elder in CAC wọ́n kọ́kọ́ support wa. Ìgbà tó wá rí pé iṣẹ́ yẹn gbóná, torí iṣẹ́ yẹn reveal many things. Then a lọ sí our first outing, arọ kan dìde ó rìn. So ìgbà tó arọ yẹn wá dìde rìn, àwọn ọmọ tó wá tẹ̀lé wa yẹn, inú wọn ti dùn jù. So wọ́n kúkú wá gbà pé, ah ah.
Olúwa ló pè wá.
Olúwa ló. And then èmi gan ò rí rí, èmi ò rí bí tí arọ ti rìn rí.
Hey, kábíyèsí Ọlọ́run.
Mo kàn, for the first time. And èmi mo di arọ yẹn mú tó dẹ̀ dìde tó ń rìn. So mi ò mọ̀. Tí wọ́n bá sọ pé mo mọ̀ pé mi ò rí rí láyé mi. But bọ́lọ́run ṣe wá ṣe lọ́jọ́ yẹn, ó mú kí gbogbo wa wá jí. Then àwa high ju àwọn elder lọ. Ìgbà tí àwa high ju àwọn elder, àwọn elder yẹn wá dìde ogun sí ministry yẹn.
But Ọlọ́run wá gbé wa jáde, bá ṣe gbé wa jáde, àwọn Baptist bá tún gbà wá. So bí iṣẹ́ yẹn ṣáà ti bẹ̀rẹ̀ sí lọ títí dé ìdí yẹn tó jẹ́ pé Ọlọ́run wá mú ẹsẹ̀ wa dúró, Ọlọ́run ṣe débi pé a lè ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan. A lè lọ sínú igbó lọ ṣe evangelism láti sọ fún àwọn èèyàn. A máa ń káṣọ lọ sínú igbó, a lọ pín fún àwọn Hausa. A máa ń gbé rice lọ bí April, a gbé rice àtẹ̀wà, jéró, a kó lọ síbẹ̀, a lọ pín fún wọn. Like tí wọ́n bá gbọ́ àwọn Bàsá ńgbà kan sì tí wọ́n àwọn nípa wọn, a kó àwọn ọmọ wọn jọ síbì kan, then a ra aṣọ fún wọn. Orí òkè wa ní Lọ́kọ́jà wọ́n sì wà níbẹ̀ dì sí.
Ṣé níbo wá lẹ́yìn wá fi kalẹ̀ gangan sí tó jẹ́ bóyá orí òkè àbí ilé ìjọsìn ti bàbá Sàǹfàrà?
Ah, orí òkè ni, because orí òkè la dúró sí. Àwọn nǹkan kan wà tó so mọ́ church now. Ó ní agbára díẹ̀. Àwọn tẹ́ bá wà lórí òkè tọ̀, ní tọ́lọ́run bá fún yín ẹ jẹ́. Ẹ̀hẹ́n, ẹ dẹ̀ ní béèrè ju bó ti yẹ lọ. Mi ò tako anything o, but mo wò pé àlàáfíà wà bí pé kí èèyàn wà pẹ̀lú Ọlọ́run ẹ̀. Kò ní sí ẹ̀dà, kò ní sí anybody tó máa disturb yín.
Kò ní sí ẹ̀dà, kò ní sí ẹgbẹ́ akọrin, kò ní. But ní orí òkè yẹn, ẹ máa máa ṣe àwọn ìpàdé ọdọọdún àbí kò sí nǹkan tó jọ gbogbo yẹn?
Ó tiẹ̀ ti tó bí 10 years a tún dá orí òkè Ayégúnlẹ̀ lẹ̀ báyìí. A ti ṣàjọ̀dún kankan rí.
Ẹ tí ì ṣàjọ̀dún kankan.
But a máa ń ra aṣọ fún àwọn ọmọ kéékèèké lọ́dọọdún.
Ẹ ṣeun bàbá wa, a ti ń gbọ́ ìrìn àjò bí iṣẹ́ ìránṣẹ́ bó ti bẹ̀rẹ̀ lẹ́yìn ọ̀dọ̀ bàbá wa. Wọ́n sì sọ fún wa bí àwọn gan wọ́n ṣe bá ara wọn nídìí iṣẹ́ ìránṣẹ́. Ẹ jẹ́ a dé òkè lọ́hùn ká rè gbé Ọlọ́run ọba mi ọba òkè ga. Nígbà tá a bá fi máa padà dé, èmi àti bàbá wa là jọ ń bọ̀. Bàbá wa máa kàn lo iṣẹ́ ìránṣẹ́ fún wa ní pẹrẹwu. Mo tí mo ṣe sọ fún wa, gbogbo yín tí ẹ bá fẹ́ gbé omi, tí ẹ bá fẹ́ gbé òróró, tí ẹ bá fẹ́ gbé gbogbo nǹkan sílẹ̀, ẹ yá ẹ wá gbé sílẹ̀, àsìkò tí tó bá yẹ, àṣẹ ọ̀rọ̀ máa jáde, àṣẹ sì máa tẹ̀lé. À ń bọ̀, ẹ má ì tí ì lọ síbi kankan, ẹ kú kalẹ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá. Ó dá mi lójú pé àjọ yin Ọlọ́run ọba mi ọba òkè lógo. Bẹ́ẹ̀ mo ti ẹ̀ gbé gbogbo ọwọ́ mi méjì sókè tí mo yin Ọlọ́run ọba ni. Ẹ má gbàgbé bá mi wọ́n sì wà ń kalẹ̀, wọ́n wà ń digbí. Mo sì ṣèlérí fún wa pé tí n bá fi padà dé, èmi àti wọn, àjọ máa bẹ́ẹ̀ lu ọ̀rọ̀ Ọlọ́run ní pẹrẹu. Bá mi, àwọn àlè ti jókòó, ẹni tí gbé omi ti gbé omi, ẹni tí gbé òróró ti gbé òróró. Wọ́n fẹ́ kí ọ̀rọ̀ máa jáde, kí àṣẹ sì wọ́n gùn. Bàbá mi, ẹ yá, ẹ bá mi gbé ọ̀rọ̀ Olúwa ńlẹ̀.
Praise the Lord.
Hallelujah.
Ah, lórúkọ Jésù Kristi tí Násárẹ́tì ni mo gbàdúrà. Ah, àánú ló máa ń ṣògo lórí ìdájọ́.
Bẹ́ẹ̀ni.
Ogun tó ń dá ọ lẹ́jọ́ yẹn nínú ọkàn rẹ tí ò jẹ́ kó o ní sinmi, ó yá, rí àánú gbà lórí ẹ̀.
Àmín Jésù.
Ìwọ tó ń gbọ́ wa yẹn, rí àánú gbà lórí ẹ̀.
Àmín.
Ìwọ tó ń wò wá yẹn, rí àánú gbà lórí ẹ̀.
Àmín Jésù.
Ọ̀rọ̀ Olúwa ó sọ wípé gbogbo ibikíbi tí a bá ti lè gbé rí òòrùn dé, àṣẹ ó ti máa jáde.
Bẹ́ẹ̀ni.
Tó bá rí bẹ́ẹ̀, àṣẹ Olúwa kó jáde lọ báyìí sí gbogbo ayé, kó mú kí ọ̀rọ̀ rẹ̀ kó yè.
Àmín. Àmín.
Bẹ́ẹ̀ ló máa rí.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín.
Ah, ọ̀rọ̀ Olúwa kò ní lọ láláìṣẹ.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n mo fẹ́ rọ̀ wá ní àárọ̀ yìí wípé kí gbogbo wa jáwọ́ kúrò nínú ẹ̀ṣẹ̀. Ẹ̀ṣẹ̀ tó rọrùn fún wa láti dá. Ẹ̀ṣẹ̀ tó lè mú wàhálà bá ayé wa. Ẹ̀ṣẹ̀ ló mú wàhálà bá ayé wa.
Bẹ́ẹ̀ni.
Ìgbà tí a bá ti wá rí wàhálà he, a ó máa sá káàkiri. Wọ́n tá bá kúkú jáwọ́ kúrò nínú ẹ̀ṣẹ̀, ayé wa nítumọ̀. Bíbélì wípé ní àtètèkọ́ṣe ni ọ̀rọ̀ wà.
Ọ̀rọ̀ wà.
Ọ̀rọ̀ wà pẹ̀lú Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run sì lé ọ̀rọ̀ yìí. Jẹ́ ká mọ̀ pé ọ̀rọ̀ tó ń sọ yẹn, ọ̀rọ̀ ò kì í kú. Èyí tá a sọ léni kì í kú.
Bẹ́ẹ̀ni.
Èpè tó ṣẹ́lé ọmọ ẹ kò kú. Èpè tó ṣẹ́lé ọkọ ẹ kò kú.
Olúwa o.
Gbogbo àwọn nǹkan tí ò ń gbé ìgbésẹ̀ nípa ẹ̀, ẹlòmíì bá jí láàárọ̀ ká lórí orí ń ṣe báyìí lénìí, kò kú, nítorí pé ó wà láàyè síbẹ̀. Ẹ jẹ́ ká wo gbogbo àwọn òwe tí bàbá wa ti pa sẹ́yìn.
Àwọn òwe tí àwọn ìyá wa ti pa sẹ́yìn. Ẹ jẹ́ ká wo àwọn òwe yẹn ò kú, a sì tún padà ń pa àwọn òwe wọ̀nyí lónìí.
Bẹ́ẹ̀ni.
Tí ó bá wá rí bẹ́ẹ̀, kí ni wá dé tí a bẹ̀rù ọ̀rọ̀? Ká bẹ̀rù ọ̀rọ̀ tá à ń sọ, ká bẹ̀rù nǹkan tá à ń sọ síra wa. Ẹlòmíì aláyé òun ti bàjẹ́ báyìí. Bẹ́ẹ̀ kò sẹ́ni tó ti kíná bọ ayé ẹ̀. Bíbélì wípé bí ahọ́n ti kéré tó nínú ẹ̀yà ara wa, ó máa ń kíná bọ ẹ̀yà ara wa. Bẹ́ẹ̀ òun ló kéré jù.
Kábíyèsí.
Ẹlòmíì lọ́kọ òun ò dẹ òun tiẹ̀ mọ bá ṣe fẹ́ ṣe báyìí. Báwo ni gbogbo ọ̀rọ̀ ṣe rí? Mọ ọba dọjọ́ kejì, wọn á bẹ̀rẹ̀ ìjà. Lẹ́yìn tó jọ sọ̀rọ̀ lánàá pé ẹ gbogbo nǹkan ò tiẹ̀ nítumọ̀ báyìí, ti jẹ́ káwọn gbàdúrà. Nígbà ọba ya èpè láfi rí àdúrà yẹn dànù fúnra rẹ̀. Àwa rò wípé ogun àtibìkan wà ní.
Ìyálé nǹkan.
Nígbà ọba yá, ọba dẹ̀ lọ́wọ́ lọ gbàdúrà tán, bá níyàwó ẹ̀ ló ń ṣe á, lóun ò lájẹ, òun ò lémèrè, ṣùgbọ́n ọ̀rọ̀ tó ti sọ sílẹ̀ ǹjọ́ tí kú? Ọ̀rọ̀ ò kì í kú. Ìdí nìyẹn nígbà tí Jésù dé, àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ lọ bá wa sọ fún wa, kí ni ó jẹ́ àmì wíwá rẹ, àbí kí ló máa jẹ́ òpin ayé? Ní Matthew 24, bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ ìkẹta rẹ̀, ó wá wípé nígbà tẹ́ bá ti ń rí àwọn orílẹ̀-èdè ń dìde sórílẹ̀-èdè, ilẹ̀ ọba ń dìde sílẹ̀ ọba, oríṣiríṣi àìsàn yóò bẹ̀rẹ̀ sí ń gbàlú. Ó ní àwọn wọ̀nyí ní àmì pé òpin ò ní pẹ́ dé.
Kábíyèsí.
Tá bá wá ní ká wá wò lónìí, ṣé òpin ò ti máa dé díẹ̀díẹ̀ báyìí?
Ó ń dé o.
Ìgbà kan à ń fa wàhálà lórí kọ́lẹ́rà. Kọ́lẹ́rà ooo, ìyẹn lọ, aṣẹ́gun ẹ̀. Ìyẹn ìbá pọ́njú tún ń kọ́, ìyẹn náà tún dé. Ọlọ́run tó bá a mú wálẹ̀ díẹ̀. Àrùn tó máa ń rọmọ nípa rọmọ lẹ́sẹ̀, òun náà tún ń fa wàhálà. Ọlọ́run tún ṣẹ́gun ẹ̀ díẹ̀. Ṣé bó yẹ ká máa rí ká máa ronúpìwàdà? A ò ronúpìwàdà. Ẹ̀yin ìjọba, ó yẹ ká ronúpìwàdà. Ẹ̀yin olórí orílẹ̀-èdè, ẹ̀yin gómìnà wa gbogbo, tá bá máa ṣe ìṣàkóso àwọn ará ìlú, ẹ jẹ́ ká wo bá a ṣe máa ṣe ìṣàkóso. Tá a bá ṣòfin, ẹ jẹ́ ká wò pé òfin tá a fẹ́ ṣe ìṣe ó rọ̀ àwọn ará ìlú lọ́rùn.
Kábíyèsí.
Nítorí wípé kò sí bá a ṣe ṣe o, àá jèrè rẹ̀ tó bá yá. Ó ti sọ̀rọ̀ rẹ̀, ó wí pé òpin kì í ṣe nísinsìnyí, ṣùgbọ́n tẹ bá sáà ti rí pé wàhálà báyìí ti ń ṣẹlẹ̀, ẹ máa prepare nítorí pé òpin ò ní pẹ́ dé.
Òpin ń dé tán.
Ẹ wo eléyìí tó ṣẹlẹ̀ lẹ́nujọ́ mẹ́ta yìí tí gbogbo wa kì mọ́nú lé. Ẹ̀rù Ọlọ́run bà mí. Àṣé àìsàn lè kìlọ̀ fún wa, tá a dẹ̀ máa gbọ́ràn sáìsàn lẹ́nu. Àgbọ́ràn sí lẹ́nu, wọn ní ká mú gbogbo wa máa bo ẹnu, ká máa bomú. Wọ́n fẹ́ lè ní ká bo etí wa náà. A bẹ̀rẹ̀ sí ń bo gbogbo ẹ̀. Gbogbo wa la gbọ́rọ̀ sí lẹ́nu o.
Bẹ́ẹ̀ni o.
A gbọ́rọ̀ sí kòró lẹ́nu.
A gbọ́ o.
Ṣùgbọ́n ẹni tó ju kòró lọ, ẹni tó lè gbà wá sílẹ̀, ẹni tó lè ràn wá lọ́wọ́, a gbọ́ o.
A gbọ́. A gbọ́ o.
Ọ̀rọ̀ ò kì í kú. Gbogbo ọ̀rọ̀ tí Jésù ti sọ fún wa, gbogbo ẹ̀ ló ń ṣẹ lọ́wọ́ yìí. Bákan náà ni ìwọ náà tó ń gbọ́ mi, àwọn ọ̀rọ̀ tó ti sọ sínú ayé ẹ, mo gbàdúrà láàárọ̀ yìí ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì, ẹ̀mí mímọ́ kó fi ẹ̀jẹ̀ rẹ̀ parẹ́.
Àmín Jésù.
Gbogbo ọ̀rọ̀ òdì tó ti sọ sínú ayé ẹ, gbogbo ọ̀rọ̀ ìbànújẹ́ tó ti sọ síbẹ̀, tí ọmọ aráyé sọ síbẹ̀, tí àwọn èèyàn fẹ́ láti inú atẹ́gùn sínú ayé ẹ tó jẹ́ ọ̀rọ̀.
Lórúkọ Jésù.
Ó ní babaláwo gan tó bá fẹ́ ṣe nǹkan kan, ọ̀rọ̀ ni yóò sọ.
Bẹ́ẹ̀ni.
Tó bá ti sọ̀rọ̀ báyìí, á fẹ́ kìíní yẹn. Gbogbo tó jẹ́ ọ̀rọ̀ tó ń dààmú ayé ẹ gangan gan, mo gbàdúrà lórúkọ Jésù, Ọlọ́run ọ̀run kó fi ẹ̀jẹ̀ rẹ̀ parẹ́.
Lórúkọ Jésù. Àmín.
Ìwọ tó wà lórí tẹlifíṣàn yẹn tí ọ̀rọ̀ ń yọ lẹ́nu lọ́wọ́, ǹjẹ́ ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì, ó yá, rí àánú gbà.
Àmín Jésù.
Rí àánú gbà.
Àmín.
Rí àánú gbà.
Àmín.
Lórúkọ Jésù, mo ní kó rí àánú gbà.
Àmín.
Kò sí ẹni tí ó wà láyé tí ò kì í sọ ọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n bá a ṣe ń lò ó, òun ló yàtọ̀ síra wọn o.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ ń jẹ, ọ̀rọ̀ ń mu, ọ̀rọ̀ ń gbé, ọ̀rọ̀ mì.
Kábíyèsí.
Ọ̀rọ̀ ló dẹ̀ mú ká wà láàyè.
Bẹ́ẹ̀ni.
Nípasẹ̀ ọ̀rọ̀ la dá ohun gbogbo.
Bẹ́ẹ̀ni.
Nípasẹ̀ ọ̀rọ̀ la dálé ayé.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ jẹ́ nǹkan tí a kò lè kóyàn rẹ̀ kéré. Ká kúkú sọ pé àwa gan tá à ń rìn, ọ̀rọ̀ ni wá.
Ọ̀rọ̀ ni wá.
Nípa ọ̀rọ̀ la fi ń rìn. Nípa ọ̀rọ̀ la fi ń jẹun. Nípa ọ̀rọ̀, gbogbo nǹkan tá à ń ṣe nípa ọ̀rọ̀ ni. Tí ó bá rí bẹ́ẹ̀, ká bẹ̀rù ọ̀rọ̀. Àbádẹ́ ní ká bẹ̀rù ọ̀rọ̀, á bẹ̀rù Ọlọ́run nìyẹn. Á bẹ̀rù Ọlọ́run torí Ọlọ́run fúnra ẹ̀ ní ọ̀rọ̀.
Ọ̀rọ̀ tó ń gbénú ènìyàn fọ̀hún.
Kábíyèsí.
Bá a ti ń sọ̀rọ̀ yìí, Ọlọ́run náà ló ń sọ̀rọ̀ jáde.
Bẹ́ẹ̀ni.
Kì í ṣe àwa ènìyàn.
Bẹ́ẹ̀ni.
Tó bá rí bẹ́ẹ̀, tó bá jẹ́ pé Ọlọ́run ló ń sọ̀rọ̀ jáde bí a ti ń sọ̀rọ̀ yìí, ǹjẹ́ ìwọ tó ń gbọ́ mi tó wà lórí ìdùbúlẹ̀ àìsàn, ní orúkọ Jésù, gba ìmúláradá.
Orúkọ Jésù. Àmín Jésù.
Kì í ṣe bóyá pé mò ń bẹ̀bẹ̀ o, mo pa á láṣẹ ni pé lórúkọ Jésù Kristi, gba ìmúláradá.
Àmín Jésù.
Gbogbo ọkàn tó dẹ̀ ń gbọ́ wa lọ́wọ́lọ́wọ́, ẹ ra àánú gbà.
Àmín.
Abáàdé ohunkóhun tó ń ṣẹlẹ̀ nínú àgọ́ ara ẹnìkọ̀ọ̀kan tó yẹ pé ó kù díẹ̀ káàtó, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa lóyá, ẹ fi àgọ́ ara ẹ sílẹ̀.
Àmín Jésù.
Ẹ jáde kúrò níbẹ̀ ní òjijì, ẹ fi bẹ̀ sílẹ̀.
Àmín.
Ojú ó ti Sàtánì.
Àmín.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ kí ẹ mú ọ̀rọ̀ lọ́kùnkúndùn. Ẹ jẹ́ ká máa sọ bá a ti ń lo ahọ́n wa. Torí ahọ́n wa yìí, ó ní agbára púpọ̀ jù fún wa. Ó jù wá lọ, ó tóbi jù wá lọ. Ẹlòmíì bá sọ̀rọ̀ báyìí, ẹlòmíì bá dijú mọ́ní tó bá sọ̀rọ̀ sọ́kọ ẹ̀, ọkọ ẹ̀ á dẹ̀ máa bá yí fún dindi bíi 5 years. Wọ́n á dẹ̀ rò wípé ogun Ẹ̀hẹ́, tó bá lọ sọ́dọ̀ aláàánú wa níyàwó ẹ̀ ni.
Ogun ló ń jà á.
Àwọn lọ sílẹ̀ wa níyàwó ẹ̀ ni. Bí wọ́n bá tẹ̀ wá níyàwó ẹ̀ lájẹ́, á ló lébèrè. Ṣùgbọ́n kó wọ́n ti mọ̀ pé ọ̀rọ̀ tó jáde lẹ́nu ẹ̀, òun ló ṣe mistake lé lórí. Ahọ́n lè yàtọ̀ síra wọn. Àwọn ahọ́n kan wà, wọn ò gbọ́ ìtùlójú rárá.
Kábíyèsí Ọlọ́run.
Àwọn ahọ́n kan wà tó yẹ pé wọ́n tiẹ̀ lọ́ra láti sọ̀rọ̀ bọ̀, tó báyìí sọ̀rọ̀ báyìí, ah, ọ̀rọ̀ ńlá ni o. Tó bá rí bẹ́ẹ̀, mo ṣáà ń gbàdúrà fún ọkàn kan tí mò ń wò lọ́ọ̀kan yìí. Gbogbo iṣẹ́ tí ọ̀rọ̀ ti ṣe nínú ayé ẹ, tó ti ṣe nínú ayé, Ọlọ́run kó wú ti gbòǹgbò tí gbòǹgbò.
Lórúkọ Àmín.
Ẹ̀mí mímọ́ kó wú ti gbòǹgbò tí gbòǹgbò.
Àmín.
Ọlọ́run alààyè kó bá ẹ wú dànù pátápátá.
Àmín Jésù.
Káyé rẹ kó lè nítumọ̀.
Àmín.
Káyé rẹ kó lè lójútùú.
Àmín.
Gbogbo àwọn tó bá dẹ̀ wá ń sọ ọ̀rọ̀ òdì lẹ́yìn, àwọn wọ̀nyẹn ló ní ìṣòro lórí ọ̀rọ̀ ayé ẹ láàárọ̀ yìí.
Ẹ o.
Nítorí pé àrá tó dàpọ̀ mọ́ iná, ní orúkọ Jésù, inú gbọ̀ngàn wọn náà kọ́ lọ́kọ́ lọ síbẹ̀.
Ẹ o. Àmín Jésù.
Tó bá jẹ́ lóòótọ́ ni ló fi àrá dá mi lóhùn lódò ọwá, tó fi gbà mí lọ́wọ́ àwọn ajínigbé, ǹjẹ́ tó bá rí bẹ́ẹ̀, ó yá, àwọn èèyàn wọ̀nyí, lórúkọ Jésù, Olúwa fi àrá gbà wọ́n.
Àmín Jésù.
Fàrá gbà wọ́n.
Àmín.
Fàrá gbà wọ́n.
Àmín Jésù.
Ọlọ́run alààyè fi àrá gbà wọ́n.
Àmín.
Mo gbàdúrà, gbogbo nǹkan tó lè máa ṣẹlẹ̀ ní ìpìlẹ̀ ayé ẹ gangan, ní foundation ayé ẹ, nínú foundation ayé ẹ, ẹ̀mí mímọ́ kó wọ ọbẹ̀ lọ báyìí, kó wú ti gbòǹgbò tí gbòǹgbò.
Ẹ o. Lórúkọ Jésù. Àmín. Àmín Jésù.
Wàá rí bá ti ṣe.
Àmín.
Wàá rọ̀nà gbégbà.
Àmín.
Ẹ̀yin ìjọba wa, ẹ ti sọ orílẹ̀-èdè di bákan o. Ẹ jẹ́ ká ronú sí o. Wọ́n bá sọ pé ẹnìkan máa lọ sí Amẹ́ríkà sí pé wàá gba físà, inú ọmọ Nàìjíríà wọn dùn.
Bẹ́ẹ̀ ni o.
Kí ló ṣe orílẹ̀-èdè wa Kí ló ṣe orílẹ̀-èdè wa tí ò dáa?
Àti ẹ̀sà lọ mọ́ báyìí gan. Kòró ò jẹ́.
Kí ló dé tí a sọ orílẹ̀-èdè míì di àdúrà pé Olúwa jẹ́ ń lọ Amẹ́ríkà?
Jẹ́ ń lọ Amẹ́ríkà.
Àwọn èèyàn bíi tiwa ló wà ńbẹ̀. Ẹ̀dẹ̀ ń lọ bẹ̀ lọ́dọọdún, ẹ̀ ń lọ bẹ̀ lójoojúmọ́, tẹ̀dẹ̀ ń padà wálé, ẹ̀rí kan tán ṣe ń bẹ̀.
Lọ́dọọdún.
Owó yìí dẹ̀ wà á lówó yìí náà. À ń yí kò ní.
Ó ga.
A máa kó gbogbo ẹ̀ bámú, à lọ rúdà sọ́dọ̀ wọn. Àdàbí típà tí kàn ń rú yanrìn dànù tí ò Tí ò
Tí yọrùn dànù. Bàbá wa, bàbá wa, ẹ sì máa tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tẹ̀ ń bá wa sọ nìṣó. Ẹ jẹ́ àjókè lọ́hùn ká tún lọ yin Ọlọ́run ọba mi ọba òkè lógo, kí n fún yín ní omi kẹ́ ẹ mú kẹ́ ẹ lè sinmi díẹ̀. Ká dé òkè lọ́hùn ká lọ yin Ọlọ́run ọba lógo. Tá a bá fi máa padà dé, bàbá wa máa tẹ̀síwájú. Ní báyìí tá a bá tẹ̀ wá padà dé, wọ́n á tún wá sọ̀rọ̀ àṣẹ yẹn, á tún wá kún sínú ayé wa. Ẹ má tí ì lọ síbi kankan, à ń padà bọ̀. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ́ṣin wa lórí Kaftan Television Yorùbá tìyín gangan. Bá mi, bàbá Sàǹfàrà, wọ́n sì wà nílé agodo pẹ̀lú mi, mọ̀ tí jẹ́ kẹ́rù ó bà yín ẹ̀, nítorí pé kí ni ogun tí ń ṣẹ́, ìdè tí ń já, ogun sì tún máa ṣẹ́ síwájú àti síwájú sí i. Bàbá wa, ẹ kú kalẹ̀ bàbá, ẹ rọra, ẹ rọra sà.
Olúwa ṣeun. Ẹ pẹ̀lẹ́.
Ẹ máa bá mi tẹ̀síwájú nínú ọ̀rọ̀ Olúwa tá à ń sọ kó tó di pé a lọ yin Ọlọ́run ọba mi ọba òkè lógo.
Ẹ gbọ́, nínú ohun tí Ọlọ́run fi ọ̀rọ̀ dá ní omi wà.
Bẹ́ẹ̀ ni.
Nígbà tí Ọlọ́run dá ilé ayé, Bíbélì wípé ẹ̀mí Ọlọ́run rá bàbà ní orí omi, lórí ibú.
Rárá bàbá.
A pàṣẹ pé kí ìmọ́lẹ̀ kí ó wà.
Bẹ́ẹ̀ ni.
Ìmọ́lẹ̀ sì wà. Ọlọ́run ya yẹ̀pẹ̀ nípa kúrò lára omi.
Bẹ́ẹ̀ ni.
Àwa pẹ̀lẹ́ tó ṣẹ́kù ní òkun.
Bẹ́ẹ̀ ni.
Ǹjẹ́ tí ó bá rí bẹ́ẹ̀, ó wá jẹ́ ká mọ̀ wípé gbogbo ẹ̀yà ara ènìyàn, omi ló wà ńbẹ̀.
Bẹ́ẹ̀ ni o.
Tó bá rí bẹ́ẹ̀, lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì, tá a bá rí ohun tó ti jẹ sínú ẹ̀jẹ̀, sínú iṣan, inú egungun, jẹ́ lórúkọ Jésù, tó bá ti ń mu omi tó gbé dání, ó yá, ẹ̀mí wọn kò fi iná gbé jáde.
Olúwa. Kábíyèsí. Àmín Jésù.
Ẹ̀mí wọn fi iná gbé jáde.
Àmín Jésù.
Omi, omi jẹ́ ní tó lágbára nínú gbogbo nǹkan. Kò sí ohun tó mi ò lè gbé lọ.
Bẹ́ẹ̀ni o.
Ó dàbí ìgbà ògùn pa nìbàdàn gbà yẹn, omi gbé tírélà lójú mi báyìí.
Kábíyèsí Ọlọ́run.
Tó bá lè mú kómi kó máa gbé ilé, ogun wo ló wà nínú ayé rẹ tí omi ò ní gbé lọ?
Kò sí.
Omi tó mú dání yẹn, ó lágbára ju omi òkun lọ. Bá a ti ń gbàdúrà sí yẹn, lórúkọ omi yẹn kó di ẹ̀jẹ̀.
Àmín Jésù.
Ìwọ omi, gbọ́rọ̀ Olúwa, ó yá, di ẹ̀jẹ̀.
Àmín Jésù.
Di ẹ̀jẹ̀.
Àmín Jésù.
Di ẹ̀jẹ̀.
Àmín.
Di ẹ̀jẹ̀.
Àmín.
Ó yá, wọ́n bá ti ń gbé ọmọ báyìí, bẹ̀rẹ̀ sí í ṣiṣẹ́ ìwòsàn.
Àmín Jésù.
Ah, bàbá mi ọba dáre, ẹnìkan lòun wọ́ ọmọ ńgbà yẹn. Wọ́n á dúró sórí tẹlifíṣàn, ò gbómi síbẹ̀. Lẹ́sẹ̀kẹsẹ̀ tí wọ́n gbàdúrà tán tó mú, ó dẹ̀ lóyún o.
Kábíyèsí.
Àwọn ọmọbìnrin kan dẹ̀ wá bá mi lórí òkè, mo wá ní à, bàbá mi máa ń ṣe, bàbá mi tó ń ṣe yẹn, ó fẹ̀yìntì Jésù, èmi náà fẹ̀yìntì Jésù. Mo ní ṣé ọmọ lòún wá? Ó lé ọmọ lòún wá, ìbejì ló wà lẹ̀. Ẹ̀ wá ní bàbá, So fẹ́ bèjì?
Ẹ kó wọn wá.
Ọkùnrin ọkùnrin ni wọ́n o. Ó lóun fẹ́. Ẹ so fẹ́ bèjì? Ó lóun fẹ́. Ó dà, ọkùnrin ni wọ́n o. Ó dà. Ọlọ́run dẹ̀ ṣe, wọ́n bá lóyún. Nígbà tí wọ́n bá lóyún báyìí, wọ́n kọ́kọ́ bí àkọ́kọ́. Ó kọ́kọ́ wá bá mi, onímọ̀ sọ pé ẹsẹ̀ lọ́mọ yẹn fi ń bọ̀ láyé, pé wọ́n ti bá àfẹ́gbẹ́ máa bọ̀.
Àbí?
Ìbá àdẹ́jọ́rùn ló mú bọ̀.
Ó ṣáà ti wá ní Láyọ̀ àtàlàáfíà.
Kó sáà ti dé sílé ayé. Wọ́n dẹ̀ dé láyọ̀ àtàlàáfíà. Wọ́n ní tó bá ti rí bẹ́ẹ̀, kò sí wàhálà. Bọ̀ tó bá jẹ́ pé tèmi ni o, láàfíà ló máa bí ọmọ yẹn, wọn ní fún ọ̀bẹ gbẹ̀bí ẹ̀. Ọmọ méjì dẹ̀ ni o, àwọn méjèèjì mo rí wọn tán wọṣọ òfì. Ó ní sódà o, ṣé wàá fẹ́? Ó lóun fẹ́. Gbàtà wọn máa bí ọmọ yẹn lóòótọ́ àti òdodo, ògo ní fọlọ́run lókè ọ̀run.
Hallelujah.
Ìbejì náà fi ọmọ bí. Ìgbà tó wá bí tán, ọkọ ẹ̀ wá bọ́ ara sílẹ̀, ó ń yílẹ̀ nínú gíláàsì, ó ń yílẹ̀, ó ń polẹ̀ pé bàbá, bàbá, òun dọlọ́mọ láyé, òun dọlọ́mọ láyé. Ìwọ tó ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run yìí, jẹ́ ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì, ìwọ náà gba ọmọ tiẹ̀.
Olúwa o. Àmín Jésù.
Àwọn ọmọ tó ń ṣeré kiri lórí tẹ́bìlì, ó yá, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Wọ́n yá, ẹ gbọ́ o.
Àwọn tí wọ́n nílò ọmọ, tí wọ́n ń fẹ́ bímọ, ó yá, ẹ wọnú wọn lọ.
Àmín Jésù.
Kì í sọmọ bẹ́ẹ̀ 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 o, kì í sọmọ lásán, ọmọ májẹ̀mú. Tó bá rí bẹ́ẹ̀, ẹ wọnú wọn lọ.
Àmín Jésù.
Ẹ wọnú wọn lọ.
Àmín.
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 Abádẹ̀rẹ́ ni tí ayé ti ta lọ́fà pé kò ní sọ́kọ fún ẹ, pé ó kàn máa rìn lọ ní bó ti lọ. Mo léèyàn kan, ó ti wọ bí 60 something, kò sọ́kọ. Àwọn ni a máa sọ pé a ní kọ́mọ́ fún kọ́mọ́ dárúkọ níbi báyìí báyìí o, kọ́mọ́ dárúkọ wọn. Ẹ ó dẹ̀ jẹ́ kán lọ gbàdúrà mi báyìí báyìí, kán gbàdúrà mi. Ó ní rárá. Ó sì wá sórí òkè lẹ́nujọ́ mẹ́ta yìí. Ó ní wàá gbàdúrà yìí báyìí. Ó wá ní à, nǹkan tí wọ́n gbèsè tó ń fẹ́ gbé yìí, ó ti pọ̀jù, ó ti pọ̀jù. Ó dẹ̀ jálé aláàfáà kan lọ, ìyẹn gba bíi 140 lọ́wọ́ ẹ̀.
Péré.
Ìgbà tó wá di bí oṣù 2, wọn gbúròó pa wọn. Wọ́n lọ bá láàfáà yẹn, ó ní kó jọ kó bá òun gbé owó òun, pé òun gbọ́ pa láwọn àjọ̀nú ti gbowó ẹ lọ. Àlìjọ̀nú ló náwó.
Abẹ́ ẹ̀rọ lọ́hùn.
Wọ́n láì ná sísì, láì ná 10 kọ́bọ̀. Ìwọ tó ń gbóhùn mi, ọ̀rọ̀ ni mo sọ sínú rẹ lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì, ó yá, gba ọmọ.
Kábíyèsí. Àmín.
Inú rẹ kó gba ọmọ sí.
Àmín Jésù.
Tábàárò ohun tó ń gbé ọmọ mì nínú àgọ́ ara ẹ̀, ní orúkọ Jésù, Ọlọ́run ṣẹ́gun ẹ̀.
Àmín Jésù.
Ẹ̀mọ́ ṣẹ́gun ẹ̀.
Àmín.
Torí nípa ọ̀rọ̀ la dálé ayé. Ayé ò exist tẹ́lẹ̀. Ṣùgbọ́n a sọ pé kí koríko ó hù jáde. Ó hù jáde láti inú ilẹ̀. Àní ó dáa, omi jáde kúrò lára omi.
Omi túbọ̀ ta.
Omi jáde kúrò lára omi.
Omi túbọ̀ ta.
Ẹ̀hẹ́n, omi tún bọ́ ta, ní kí koríko ó hù jáde. Koríko ó hù jáde. Ẹ̀hẹ́n, ìra ti ṣe tí ọ̀rọ̀ ó wàá jẹ ayé rẹ níyà. Ọ̀rọ̀ ò lè jẹ ayé rẹ níyà. Mi ò mọ táyé rẹ nílò.
Kábíyèsí.
Alẹ́ mi nìwọ ni tó ń wò mí yẹn, wàá kọ́kọ́ máa fọkàn rẹ gbàdúrà pé ọ̀rọ̀ tú ayé mi ṣe.
Ọ̀rọ̀ tún ayé mi ṣe.
Tó bá rí bẹ́ẹ̀, ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì, ọ̀rọ̀ kó tú ayé rẹ ṣe.
Àmín Jésù.
Ọ̀rọ̀ kó tú ayé rẹ ṣe.
Àmín.
Ẹ̀mọ́ kó tú ayé rẹ ṣe.
Àmín.
Ọlọ́run alààyè kó tú ayé rẹ ṣe.
Àmín.
Gbogbo àwọn àdúrà táwọn wòlíì kàǹkàkàǹkà ti gbà fún ọ, ǹjẹ́ ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì, kó máa wá sí ìmúṣẹ báyìí.
Àmín Jésù.
Bí Olúwa ti ń bẹ àti bẹ́ẹ̀ mi ẹ̀ ti wà láàyè.
Kábíyèsí.
O ò ní kú sọ́nà bí èéfín.
Àmín.
O ò ní kú sọ́nà bí èéfín.
Àmín.
Ẹ̀yin omi wọ̀nyí, ẹ di ẹ̀jẹ̀.
Àmín.
Ẹ di ẹ̀jẹ̀.
Àmín.
Ẹ di ẹ̀jẹ̀.
Àmín.
Ẹ di ẹ̀jẹ̀ Jésù.
Àmín.
Agbára Ọlọ́run kó wọnú rẹ̀ lọ.
Àmín.
Gbogbo ẹ tí ló ń ru torí ń fọ́, tó bá gbé omi yẹn tó bá fi wẹ̀, ẹ á lọ. Nítorí pé Ọlọ́run ló wọnú rẹ̀ lọ.
Àmín Jésù. Bẹ́ẹ̀ni.
Láti sìn lọ, o ò ní dààmú mọ́.
Àmín.
Ṣùgbọ́n mo bẹ̀ ọ́, wọ́n fi ọ̀rọ̀ ṣeré. Tí àwọn bá sọ̀rọ̀ sáyé ẹ, mọ́ fi ṣeré o. Bá a ṣe ń bọ̀, bí ọkùnrin kan pàdé wa lójú ọ̀nà. Ó ní, "Bàbá, ẹ jọ̀ọ́, ẹ̀ẹ́dẹ̀ fún mi lówó. Ẹ̀ẹ́dẹ̀ fún mi lówó. Ibi tẹ́ ń lọ ẹ̀yà dá o, ẹ fún mi lówó." Ah, mo láàdá. Ó ní Adéjọkẹ́ wá tètè fún àwọn àpò ẹ̀, ó fún lówó. Èmi náà bá wò ó, mo dẹ̀ wò lẹ́tún ní ilé bá mo bá fún lówó, ló bá ń lọ. Ó wá yá, wá padà, ó ní, "Daddy, daddy." Ó dẹ̀ ń lọ. Tó bá rí bẹ́ẹ̀, òun náà ní nǹkan kan tó sọ sínú. Àbárẹ́ni tó kan rí rẹ̀ sínú,
Ee, Olúwa.
tó kan orí rẹ̀ sínú, tó ti rò pé ẹ fáínà ló ń ṣe yìí. Torí Yorùbá burú, wọ́n á gbé odidi èèyàn sínú akèrègbè kékeré.
Kábíyèsí.
Yorùbá burú, wọ́n á gbé èèyàn sínú ọ̀gádágodo. Wọ́n á dárúkọ lágbájá ọmọ wọ́n á sọ sínú ọ̀gádágodo, wọ́n á ti pa.
Kábíyèsí.
Ǹjẹ́ tó bá rí bẹ́ẹ̀, abárẹ́ ń ta tì mọ́ ọ̀gádágodo, ọ̀run ṣí báyìí.
Lórúkọ Jésù. Àmín Jésù.
Ó yá, ṣí.
Àmín.
Ṣí.
Àmín.
Ṣí.
Àmín.
Ṣí.
Àmín.
Ṣí.
Àmín.
Ṣí.
Àmín.
Onísàmì yẹn wípé ìdè já, àwa sì yọ.
Ayọ̀ o.
Bí ẹyẹ jáde kúrò nínú okùn apẹyẹ.
Bẹ́ẹ̀ni.
Ǹjẹ́ tó bá rí bẹ́ẹ̀, ẹ̀yin náà ẹ já.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ ti ń gbọ́ ire òwúrọ̀ àbí?
Ẹ, ìjíròrò òwúrọ̀.
Ìjíròrò òwúrọ̀.
Bẹ́ẹ̀ni sà.
Ẹ láàárọ̀ yìí, lórúkọ Jésù, ẹ já.
Àmín Jésù.
Gbogbo ẹnikẹ́ni tó bá ní ẹ ò ní jáde sójú ọ̀nà, lórúkọ Jésù Kristi, ẹ gba tẹ̀gbẹ́ ẹ̀ kọjá.
Àmín Jésù.
Ọlọ́run kó gbé yín borí ẹ̀.
Àmín.
Ìjọ ẹ̀yin ìjọba wa, lẹ́ẹ̀kan sí, ẹ rántí aráàlú. Ẹ rántí aráàlú. Àwọn èèyàn wọ̀nyí wọ́n wọnú òrùn dìbò fún yín ni. Ẹ rántí aráàlú o. Bàbá ti rántí aráàlú, kẹ́ jẹ́ ká tún orílẹ̀-èdè wa ṣe. Káwọn èèyàn lè máa wá bíbáyìí náà. Àwọn èèyàn wò sùsùn láti Ghana kó ó tún ní físà Nàìjíríà gbà á níbẹ̀ ni. Ah, ọpẹ́ o. Ṣùgbọ́n kó jẹ́ pé ẹ dúró dé mí kémi lọ sí Amẹ́ríkà, kó jẹ́ pé orin yẹn la máa kọ lójoojúmọ́. Ẹ jẹ́ ká ṣe orílẹ̀-èdè tiwa náà kó dáa.
Ó dáa.
Orílẹ̀-èdè yìí dáa, alóhùn àlùmọ́nì tó Ọlọ́run kẹ́ wa. Gbogbo àwọn àpáta tó wà lójú ọ̀nà wọ̀nyẹn, àìpẹ́ ìlú mo ṣe gbọ́ pé gbogbo ilẹ̀ Zamfara pé gold ni. Nígbà tí ilẹ̀ yẹn jẹ́ gold, tó yẹ pé àmọ́ bá a ṣe lè lò, àmọ́ bá a ṣe lè fi jẹ́ káwọn ọmọ wa ríṣẹ́. Tó bá rí bẹ́ẹ̀, lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì, ó ní mo gbàdúrà o, orílẹ̀-èdè á dáa.
Àmín Jésù.
Gbogbo ọ̀rọ̀ tó ti jẹ́ ọ̀rọ̀ òdì, Ọlọ́run kó pa á rẹ́.
Àmín.
Ìyanu kó ṣẹlẹ̀.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Bàbá wa, mo rí i pé ọ̀rọ̀ gan tẹ́ ẹ fẹ́ bá wa sọ lénìí, ẹ lè sọ ọ́ tán. Ṣé ẹ tún padà wá? Bàbá wa sì tún padà bọ̀ lórí ètò ìjíròrò òwúrọ̀ ẹ̀ láṣẹ Ọlọ́run ọba mi ọba òkè.
Lágbára Jésù.
Ẹ kú iṣẹ́ ìránṣẹ́, ẹ kú iṣẹ́ látàárọ̀. Àmì òróró yóò máa pọ̀ sí i láṣẹ Ọlọ́run ọba mi ọba òkè. Bàbá wa, kí ó tó di pé ẹ máa wá dágbére pátápátá nítorí àsìkò wa ti sáré, mo fẹ́ kẹ́ ẹ tún wá bá mi fún àǹfààní àwọn tó ṣẹ̀ darapọ̀, ẹ bá ń sọ orúkọ yín lẹ́ẹ̀kan sí i àti àwọn ibi tí àwọn ará ilé ti lè pàdé yín, torí ọ̀pọ̀lọpọ̀ ló ń wò yín tí wọ́n sì fẹ́ kẹ́ ẹ tún sọ̀rọ̀ àṣẹ sáyé wọn, wọ́n sì fẹ́ tún béèrè ohun kan tàbí méjì lọ́dọ̀ tiyín.
Ah, orúkọ mi ni Ajínrere Samuel Ajayi, tí gbogbo èèyàn mọ̀ ní Baba Zamfara. Mo wà ní orí òkè Ayégúnlẹ̀ ní Kogi State, after Kabba. Every 10, 11, 12 mo máa ń wà ńbẹ̀. Àá wà ńbẹ̀, a máa gbàdúrà fún ìdá mẹ́wàá ọjọ́. Mo sì tún mo máa ń lọ sí Zamfara. Gbogbo gbàdúrà bá ti tẹ Zamfara, bá ti Sábóngèrì, ẹ bá ti lẹ́ẹ̀ ń béèrè Calvary Faith Office, ẹ máa rí wa ńbẹ̀. Àwọn tó wà ńbẹ̀ ní Deacon Joshua Taiwo, àwọn ló wà ní Nkiabe. Tẹ́ bá dẹ̀ fẹ́ pè mí, ẹ lè pè mí sí aago yìí: 08065291475. Then àbí 070 55 56 56 again 51 àti 67. Ẹ ṣé o.
Yes sir. Bàbá wa, ẹ̀ sí lórí àwọn ẹ̀rọ ayélujára, bóyá Facebook?
Ẹ mo wà ń bẹ̀, Samuel Ajayi náà mo fi ṣe.
Samuel Ajayi. Mo fẹ́ kẹ́ ẹ pé fáwọn aráalé kọ́ lè gbọ́.
Samuel Ajayi at gmail
Samuel Ajayi.
Gmail, Facebook ńkọ́?
Ẹ Gmail náà fi save ẹ̀, ó lúko díẹ̀.
Ẹ ṣeun bàbá wa, ẹ ṣeun gan ni. Ó yẹ kí n máa kọrin lénìí pé ìbùkún tí mo rí gbà máa mú délé, oore ọ̀fẹ́ tí mo rí gbà máa mú délé. Ẹ̀yin o, ẹ̀yin aráalé, ẹ̀yin náà ẹ máa kọrin òun nìṣó. Mo ti ń dágbére lórí ètò lẹ́ni náà nìyẹn. Gbogbo ìbùkún tá a ti rí gbà pátápátá láṣẹ Ọlọ́run Ọba á mọ́ wa lórí, á sì bá wa kalẹ̀ ní lórúkọ Jésù Kristi. Orúkọ tèmi ò tí ì yí padà, Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́. Àyàlúwa ṣeun ńlá fún mi. Fún gbogbo ìpolówó ọjà yín tàbí tẹ̀yin bá dàbí bàbá mi nínú Olúwa tí wọ́n wà pẹ̀lú mi lórí ètò, tẹ̀yin náà fẹ́ wá darapọ̀, ẹ ṣáà tẹ gbogbo àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí mi lórí gbogbo ẹ̀rọ ayélujára mi @Ọ̀nàbàjọ Ọláwálé. Màá rí bẹ́ẹ̀, màá sì dá yín lóhùn nígbà tó bá fi di òwúrọ̀ ọ̀la tí màá tún fi pàdé yín lórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá. Káfíńre àti ayọ̀ káfí pàdé. Ó dàbọ̀, ó dìgbà kan náà. Ire o.